Ẹ kú déédéé wòyí, ẹ̀yin ará àti ọ̀rẹ́ ní gbogbo tí ẹ ti ń tẹ́tí sí wa. Èyí ni GCK ojoojúmọ́, àkànṣe ètò tí Ọlọ́run ti gbé kalẹ̀ látẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá. Ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run ti fẹ́ tọ̀ wá wá ní àkókò yìí. Ó sì dá mi lójú pé ìbùkún tiẹ̀ á tó ọ lọ́wọ́.
Hébérù orí 2 ẹsẹ̀ 3. Àwa yóò ti ṣe là bí àwa kò bá náání irú ìgbàlà ńlá bí èyí, ìgbàlà ńlá bí èyí tí a pèsè nípasẹ̀ ìjìyà Kristi, tí a pèsè nípa ìrúbọ Kristi, tí a pèsè nípa ìgbàlà láti ọ̀dọ̀ Olúwa. Àwa yóò ti ṣe là bọ́, a ó sì mórí bọ́ kúrò nínú ìdájọ́ àti ìjìyà ayérayé. A ó ti ṣe mórí bọ́ kúrò nínú ìdálóró àti ìdálóró ọ̀run àpáàdì bí àwa kò bá ná ní ìgbàlà ńlá bí èyí. Ò ní ṣe aláìná ní ìgbàlà ńlá yìí. Sọ fún ara rẹ pé èmi ò ní ṣe aláìná ní ìgbàlà ńlá bí èyí. Ẹ mọ̀, a wá sí ìsọjí ìta gbangba láti wá mórí ẹni yá. A wá síbi ìsọjí yìí pé ká wá máa yọ̀ wípé GCK ó wà nílùú wa, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n èrèdí tá a fi ní ìsọjí GCK, ó ní a fẹ́ ní ìgbàlà ńlá bí irú èyí. Báwo wá sì ni wọ́n ṣe fẹ́ mórí bọ́ kúrò nínú ìdájọ́ Ọlọ́run tó bá kọ̀, tó kọ ìgbàlà ńlá bí irú èyí tí a tètè kọ̀ bẹ̀rẹ̀ sí í sọ láti ọ̀dọ̀ Olúwa, tí a sì fi múlẹ̀ fún wa láti ọ̀dọ̀ àwọn ẹni tí ó gbọ́? Mo wá wá láti wá sọ nípa ìgbàlà yìí fún ọ. Mo wá láti kéde ìgbàlà ńlá yìí fún ẹ. Ṣùgbọ́n mo wá láti fi hàn ọ́ ìgbàlà ńlá yìí tí ó sọ wá di òmìnira bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tí ó yí ayé wa padà, tó sọ ayé wa di ọ̀tun. Mo wá láti sọ fún ẹ pé tìrẹ ni, ó sì wà fún gbogbo wa. Wo Tímótíù kìíní orí 1, Tímótíù kìíní orí 1 ẹsẹ̀ 13. Tímótíù kìíní orí 1 ẹsẹ̀ 13. Léyìí lásán nípa Pọ́ọ̀lù, Sọ́ọ̀lù tẹ́lẹ̀, bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí, tọ́jẹ́ ó sọ wípé, ṣùgbọ́n tó bá sọ wípé òun sì jẹ́ ẹni tí ń sọ̀rọ̀ òdì nísinsìnyí, kò bá tí tó oore ọ̀fẹ́ Ọlọ́run wò, ṣùgbọ́n ó tọ̀ wò, oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ó mú ìgbé ayé àtẹ̀yìnwá kó lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí ó mú ìgbé ayé àtẹ̀yìnwá sí ẹ̀yìn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó ti ilẹ̀kùn mọ́ gbogbo àṣìṣe, ọ̀rọ̀ òdì, ẹ̀ṣẹ̀, àṣedéédé àti ìwà ibi àtẹ̀yìnwá. Ó ti gbogbo eléyìí sẹ́yìn pátápátá bá látẹ̀yìnwá. Bí mo tilẹ̀ jẹ́ lẹ́ẹ̀kan rí látẹ̀yìnwá, asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí rí nígbà kan rí, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó sì tún jẹ́ asọ̀rọ̀ òdì ní kọ̀bá tí nígbàlà, tó bá sì jẹ́ pé onínúbíni ni, kò ní nígbàlà, kò tí ì nígbàlà nìyẹn. Wọ ẹ, ẹnìkan sọ pé mo ti ní Kristi, mo ti dàtún bí, mo ti ní ìgbàlà Ọlọ́run, ṣùgbọ́n tí mo máa ń ṣe tẹ́lẹ̀, kí ni mo máa ń ṣe tẹ́lẹ̀? Ọmọ ń lọ sí ilé àwọn ọkùnrin àti obìnrin, kó wọ́ wọn jáde, kó fi wọ́n sínú túbú. Bí ọkùnrin yìí bá sì tún ṣe bẹ́ẹ̀, kò tí ì sí gbàlà nìyẹn. Nígbà tí ìwọ wá sí ìhín yìí tó sọ wípé mo wà nínú olùkópa àwọn GCK, n ò sọ wípé pé ó ń jalè tẹ́lẹ̀ tó wá ń padà sínú olè jíjà, ò tí ì tọ́gbàlà Ọlọ́run wò. Ègbé ó jẹ́ òpùrọ́ tó ń tan níjẹ, tó bá tún padà sínú irọ́ pípa àti òpùrọ́ yìí, ò tí ì tọ́ ìgbàlà Ọlọ́run wò. Tó bá sì tún pa àwọn ènìyàn lára bó o ṣe ń ṣe látẹ̀yìnwá, kò tí ì sí gbàlà. Nígbà tí ìgbàlà bá dé, ó jẹ́ onínúbíni látẹ̀yìnwá, ó jẹ́ asọ̀rọ̀ òdì látẹ̀yìnwá, ó sì jẹ́ eléwu ènìyàn Látẹ̀yìnwá, báwo ni ó ṣe ń pa àwọn ẹlòmíràn? Inú rẹ̀ kò dùn nítorí pé púpọ̀ nínú àwọn Júù yìí wọ́n fi ẹ̀sìn àtọwọ́dọ́wọ́ wọn sílẹ̀, wọ́n wá ń lọ gbàgbọ́ nínú Kristi. Ó wá sọ wípé níwọ̀n ìgbà tó ń wà láàyè, òun yóò gbẹ̀san lára wọn wípé wọ́n kúrò nínú ẹ̀sìn àwọn baba ńlá wa, wọ́n wá lọ sí ẹ̀sìn òdodo dídàtún bí. Ó wá ń lọ síbi gbogbo, ń fimú fílẹ̀ káàkiri ibikíbi tó bá ti rí ẹnikẹ́ni láti gbẹ̀san, láti fìyà jẹ wọ́n. Tó bá jẹ́ pé ó sì gbèrú ìgbé ayé bẹ́ẹ̀, ìgbé ayé ìgbẹ̀san bẹ́ẹ̀, nítorí ẹni yìí ó kúrò nínú ẹ̀sìn, ó wá bọ́ sínú ìgbé ayé mímọ́, ìgbé ayé ẹni ìwà bí Ọlọ́run. Nítorí pé ẹnìyẹn kúrò lọ́run yẹn wá sí ìhín yìí, ìgbẹ̀san yẹn fi hàn wípé ọ̀rẹ́ mi, ò tí ì di àtúnbí. Nígbà tá a bá dé àtúnbí, ìgbé ayé ń yí padà. Nígbà tá a bá di àtúnbí, ìgbé ayé dọ̀tun. Ó jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí àti onínúbíni àti eléwu ènìyàn, ṣùgbọ́n mo rí àánú gbà, mo rí àánú gbà nítorí tí mo ṣe é látẹ̀yìnwá ní àìmọ̀ nínú àìgbàgbọ́. Báyìí kí o tó wá, o jẹ́ o ya òpè sí ìdájọ́ Ọlọ́run lórí àwọn tó wá ń jalè. Báyìí o ti wá gbọ́ látọjọ́ Àlàmísì títí di ọjọ́ òní, o kì í ṣe òpè mọ́, o jẹ́ ẹlẹ́ṣẹ̀. Pé tí ẹlẹ́ṣẹ̀ bá kú sínú ipò ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò lo ayérayé rẹ̀ títí ayérayé, títí ayérayé, títí ayérayé ní ọ̀run àpáàdì. O kò ya òpè sí yẹn mọ́. Paul àpòsílẹ̀ wípé mo gbọ́ orúkọ mi Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Mo sọ pé ta ni ìwọ? Ó sì wí pé èmi Jésù ni ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Báyìí kò ya òpè mọ́. Kò mọ̀ pé òun ṣe inúnibíni sí Jésù. Kò mọ̀ wípé gbogbo ìpalára, gbogbo ìrora tó ń fà, ó ń fa gbogbo eléyìí sí àwọn ènìyàn Ọlọ́run, ó sì ń fa èyí sí Jésù lára. Ó ṣe é nígbà tó jẹ́ òpè nínú àìgbàgbọ́, ṣùgbọ́n nísìnyí kò lè ṣe gbogbo eléyìí mọ́. N kò lè lọ àní ní kọ̀kọ̀. Ronú nípa olùṣọ́ àgùntàn, rúpọ̀ oníwàásù, ronú nípa evangelist bíi mi, ẹni tí ó ń wàásù ọkàn kọ́kàn tó bá ṣẹ̀ kíkú ni yóò kú, ẹni tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run pé nǹkan tí ó ń ba ènìyàn jẹ́ nìyí, panṣágà, àgbèrè, ìfẹ́kúfẹ̀ẹ́ ara. Ronú nípa ẹnìkan tó ń wàásù gbogbo eléyìí, kò yá òpè torí pé òun náà ń wàásù rẹ̀, ó ń sọ. Tóun náà bá wá lọ ní kọ̀rọ̀, tó lọ sínú panṣágà, tó lọ sínú àgbèrè, àpòsù, wòlíì, evangelist, olùṣọ́ àgùntàn, olùkọ́, olùkọ́ ọjọ́ ìsinmi, ó kò yá òpè sí tó ń ṣe. Tó o bá wà bẹ́ẹ̀, ó jẹ́ ẹlẹ́ṣẹ̀, sọ fún Ọlọ́run wípé ẹlẹ́ṣẹ̀ ni mí. O ò lè sọ pé ó ya òpè, ó ya òpè, ó ya òpè. Òun jẹ́ òpè, ṣùgbọ́n nísinsìnyí ó ṣe ní àìmọ̀, ṣùgbọ́n nísinsìnyí ó ní láti jẹ́wọ́ kó kọ̀ sílẹ̀, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó lè mú ìgbàlà wá sínú ayé rẹ. Sọ pé Olúwa, mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo gbàgbọ́ nínú Jésù Kristi, mo ń fẹ́ ìdáríjì, mo ń fẹ́ ìgbàlà rẹ nísinsìnyí. Sọ fún un pé mo tọ̀ Kristi wá, n kò sì ní bojú wẹ̀yìn, n kò ní padà sẹ́yìn. Sọ fún Olúwa, n ó gbàdúrà fún ọ báyìí, na ọwọ́ rẹ sókè kó o sì dé dúró síbẹ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù, gẹ́gẹ́ bí ìjólóòtọ́ yín Tẹ́ ẹ sọ pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò ta á nù bí ó ti wù kó rí. Gbogbo àwọn tó nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn tó dìde dúró yìí, tí wọ́n ronú pìwàdà, tí wọ́n yí padà kúrò nínú gbogbo ìwà ibi wọn, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé kẹ́ fún ọ ní ìgbàgbọ́ láti di Kristi mú ṣinṣin olùgbàlà wa. Ẹ gbà wọ́n là, ẹ rà wọ́n padà, ẹ yí ayé wọn padà, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè lọ́run. Olúwa, mo gbàdúrà, kò ní sí ẹnikẹ́ni tí ó gba ipò wọn ní ọ̀run, ipò ibi tá a ti yàn fún wọn, aṣọ òdodo tá a ti dá fún wọn, adé òdodo tó ti wà fún wọn. Olúwa, ilé tá a ti pèsè sílẹ̀ fún wọn lọ́run, ẹnikẹ́ni kò ní gbà á, wọn sì ní pàdánù rẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí ìgbàlà yín múlẹ̀ nínú ọkàn wọn, ẹ fi ìdí ìyípadà àti ìsọdọ̀tun àti ìṣípòpadà nínú ọkàn wọn múlẹ̀. Olúwa, dúpẹ́ torí pa àmọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà. Àmì mìíràn. Àkókò tirẹ̀ nìyí. O ní àìsàn káìsàn, àrùn kárùn, àìlera káìlera, ìṣòro kíṣòro, ara kíkú, ohunkóhun níbikíbi nínú àgọ́ ara rẹ, gbé ọwọ́ léra rẹ nísinsìnyí kí o sì na ọwọ́ kejì sókè. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run olóòótọ́, ìlérí yín bẹ́ẹ̀ ni àti àmì ẹ̀ ò lè kùnà. Ẹ sì jẹ́ olóòótọ́ sí olúkúlùkù bí ẹ sì jẹ́ olóòótọ́ ní ìgbàanì látẹ̀yìnwá, nísinsìnyí, ní wákàtí yìí àti ní gbogbo ìgbà. À ń béèrè, Olúwa, pé nínú ìjólóòótọ́ yín, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, ẹ wo àwọn ènìyàn yín sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìmúláradá ńlá yóò ṣẹlẹ̀ nísinsìnyí. Ìṣòro ọlọ́jọ́ gbọrọ yóò pòórá, àrùn gbẹ̀mígbẹ̀mí yóò pòórá, ìrora nínú àgọ́ ara yẹn, Olúwa, mo gbàdúrà, mo pàṣẹ kó jáde lórúkọ Jésù. Fún àwọn tí Sátánì dè tàbí tí ń pọ́n lójú, táwọn ẹ̀mí òkùnkùn dá lóró, tí wọ́n ní lára, ìṣòro tọpọlọ, ìdálóró lọ́tùn lósì, nísinsìnyí Olúwa, ẹ sọ wọ́n dòmìnira. Ìòmìnira bọ́ lọ́wọ́ ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, ìbòmìnira bọ́ kúrò nínú ìpọ́njú, ìbò òmìnira bọ́ kúrò lọ́wọ́ àrùn ọpọlọ. Olúwa, ẹ sọ wọ́n di òmìnira lórúkọ Jésù. Àìsàn káìsàn, àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àìsàn tó ń gbẹ̀mí, kánsà, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Ohunkóhun tó wú níbikíbi nínú àgọ́ ara, gẹ̀gẹ́ ọrùn ní, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, Olúwa, mo gbàdúrà, ẹ mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, àìsàn tó dàbí ẹni pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gan ò tiẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ nípa rẹ̀, mo mọ̀ wípé ẹ̀yin ju gbogbo àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òyìnbó lọ. Agbára yín ju agbára tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera lọ. Torí náà, nípa agbára yẹn, fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá, ẹ dá wọn nídè, ẹ sọ olúkúlùkù wọn di òmìnira ní orúkọ Jésù. Ojú tó fọ́, àwọn ojú tó fọ́ yẹn kó là nísinsìnyí, kí wọ́n dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àtàdí tí, Olúwa, mo gbàdúrà, ìwòsàn ńlá yín yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Àwọn tí wọ́n jẹ́ arọ tí ẹsẹ̀ kan sì kúrò sí èkejì, Wọ́n rí arúmọléegun ní ohunkóhun tó kù jẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ìwòsàn látòkè wá kó fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kó mú wọn lára dá ní orúkọ Jésù. Gbogbo ẹni tó wà níbí láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ fi iṣẹ́ ìyanu àánú yín hàn, ẹ fi ìmúláradá àánú yín hàn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ìdáǹdè kó wà fún ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára ńlá yín níbi gbogbo, lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí agbára yìí kó fara hàn, kẹ́ wo lókòlókò sàn báyìí lórúkọ Jésù. Ẹ̀rí ní ibi gbogbo. Olúwa, mo gbàdúrà, ìfọwọ́kàn Ọlọ́run ní pàtó, àní ìmúláradá tó ṣe sàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe fún èmi, fún èmi. Ó ti fi ìdí múlẹ̀ ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára nítorí pé ó ti fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa. Ó dẹ̀ fẹ́ kí a mọ̀ wípé a gbọ́dọ̀ máa tẹ̀síwájú nínú ìgbàgbọ́ ni. Bí a ti ń kópa nínú àwọn ìwàásù wọ̀nyí tí a ń jẹ́ alábàápín nínú àwọn ètò àkànṣe GCK ojoojúmọ́, ó dá mi lójú pé Ọlọ́run ń bẹ̀ yín wò, pàápàá jọ ní èyí tí a ṣe gbọ́ tán yìí, ìwàásù yìí. Ó dá mi lójú pé Ọlọ́run ti bẹ̀ ọ́ wò. Nítorí náà, fi ẹ̀rí rẹ ṣọwọ́ sí wa lórí www.dclm.org/connect. Ní wọ́n máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Mo fẹ́ fi tó yín létí wípé GCK, àkókò ìsọjí ìta gbangba, ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì, eléyìí máa ń wáyé lóòrèkóòrè. Èyí tó ń bọ̀ ní lọ́wọ́lọ́wọ́ ní lọ́ọ́lọ́ yìí, ó máa tó wá sí etígbọ̀ wa. Ẹ tẹ́tí léko kẹ́ lè mọ ìgbà tí ẹ máa ní àǹfààní àti so papọ̀. Kí Olúwa Ọlọ́run kí ó bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.